Tomato pèpèrèpè pèpèrè. Ẹ̀yin tèmi, ṣé wà okay? Ṣàlàáfíà lẹ wà? Ṣé mo bá yín dáadáa? Báwo ni gbogbo ẹ̀? Lágbára Ọlọ́run, àṣírí wa máa bò, àṣírí wa ò ní tú. Èmi tiyín tún ti dé o. Èmi pàdé yín Tóyìn Tòmátò yín kan ṣoṣo. Ẹ̀yin ladies wa, nǹkan tí mo kàn notice ni pé infection, tẹ bá róbìnrin lá ní infection ṣe òun, tọ̀hún infection ṣe òun, kí ló cause infection? Ẹ wò, ẹ má bínú pé mi introduce ara mi. Èmi Tóyìn Tòmátò, ọmọ olókè àgbègbè jíjẹ gbogbo, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orí mọlúsì. Ẹ wò, ẹ̀yin obìnrin wa, jẹ́ ká máa ṣe ìdọ̀dàwé wa. Obìnrin míì, ó lè wọ pant ẹyọ kan fún 2 days. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ travel, ẹ fẹ́ jáde, ẹ ti mú extra pant sínú bag. Tẹ́ pé second day tẹ bá wọ̀, ìyẹn lè máa wọ̀. Ẹ jọ, torí Ọlọ́run. Pad wa, kò yẹ kí pad máa lò ju bí 5 hours lọ lábẹ́ wa. Àwa tá bá ní heavy flow, pad wa kò gbọdọ̀ máa lò ju bí 5 hours lọ, 3 hours, ká change ẹ̀. Ẹ yẹ ká máa wẹ̀. In fact, tá bá wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ní time tá bá ṣe period, kò sí nǹkan tó bad níbẹ̀. Ká wẹ̀ lọ́sàn-án, ká wẹ̀ láàárọ̀, ká wẹ̀ lálẹ́. Ẹ jọ, torí Ọlọ́run. And ẹ má jẹ́ kí, ẹ jẹ́ kí ẹ má try kí ojúlé ṣe wa yẹn, ìgbín onírun yẹn, báǹkì wa yẹn, báǹkì àwọn obìnrin tó wà lábẹ́ wa yẹn, ẹ jẹ́ kó máa dry, ẹ kó máa dry all the time. Kò yé yín? Bóyá ní tẹ bá lọ use ara yín, ẹ lo tissue paper kẹ́ fi clean. Tẹ bá rómi, kẹ́ lómi. Ẹ má máa jẹ́ kí ibẹ̀ yẹn máa ṣe mẹ̀dẹ̀mẹ̀dẹ̀mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Ẹ jẹ́ kó máa clean, ẹ jẹ́ kó máa dry. Nǹkan tí máa ń sọ fún wa nìyẹn pé ká máa jẹ èso, ká máa jẹ fruit dáadáa. Fruit dáa fún òbò obìnrin. Tẹ bá ń jẹ fruit, òbò wa máa wà healthy. Ó máa mú àwọn òórùn tó ń ta sánsán, ó máa mú jáde. Tó jẹ́ pé tí daddy wa bá fẹ́ fi laga sí gbogbo báyìí, tó bá fẹ́ dó wa báyìí, tó bá fẹ́ fi jígà sí wa lábẹ́ báyìí, ó máa máa ta sánsán. In fact, ìta sánsán yẹn lásán máa ti jẹ́ kókó wọn tètè máa lélẹ̀. Ẹ jọ, torí Ọlọ́run, obìnrin yóò kí ń take care òbò ẹ̀. Mo máa ń sọ fún yín, bẹ́ẹ̀ ṣe ń take care ara yín, tẹ́ ń take care irun yín, tẹ́ ń take care face, ẹ máa take care òbò yín. And mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ má máa fi àwọn nǹkan, àwọn míì wọ́n máa mú spray, wọ́n máa tẹ̀ sínú òbò. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má dòbò láàmú mọ́. Ẹ má máa tẹ spray sínú òbò. Ẹ má máa fi ọṣẹ oríṣiríṣi fọ abẹ́. Gbogbo àwọn nǹkan lè cause infection fún wa. Ẹ máa lo omi nìkan. Mo dẹ̀ tún máa ń sọ pé efinrin, iṣẹ́ tó ń ṣe lára ò kéré. Ẹ jẹ́ ká máa ro efinrin jẹ bí ẹ̀fọ́. Tá a bá ṣe period wa tán, ẹ wọ́ omi tó wọ̀, ẹ mú efinrin, ẹ gbó, ẹ gbé sínú ike ọ̀dà, ẹ jókòó sí i. Tẹ bá jókòó sí i, ẹ ṣe steaming fún òbò yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe ń ṣe steaming fún orí yín, ẹ jẹ́ ká máa ṣe steaming fún òbò wa náà. Ẹ máa jẹ oúnjẹ gidi, ẹ̀wà, ẹ̀fọ́, àwọn oúnjẹ tí wọ́n ń pé kí ẹ wò, ginger, garlic, ẹ jẹ́ kó máa wà nínú oúnjẹ wa. Àwọn nǹkan báyìí lè ṣe òbò wa láǹfààní, kò ní jẹ́ kí infection kó ráyè wọlé sí wa lára. Ẹ jẹ́ máa lo àwọn supplements tówó bá wà, ẹ ra oògùn tẹ́ máa máa lò, tára yín máa máa fi fresh. Àwọn oògùn tẹ́ ẹ̀ tá à ń sọ yìí ló máa lọ ṣiṣẹ́ nínú òbò yín o. Instead of tẹ́kọ̀ máa fọṣẹ pa òbò, ẹlòmíì máa ní ẹ kó ń fọṣẹ pò, bó máa yẹ kó bò tight, àwọn míì máa lo alum. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí cancer mú wa o. Ẹ má máa lo gbogbo nǹkan báyìí mọ́. Clean water nìkan ti tó. Tá bá lè ti parí period, ká máa lo efinrin so that òbò wa lè clean, a ní lè rí infection. And ẹ̀yin tí ẹ bá ti ní infection, ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká tètè lọ rí doctor. Tá bá lọ sí good hospital, wọ́n máa fún wa láwọn oògùn tá máa lò, and ká máa sá pant wa sínú oòrùn. Tóòrùn bá pa pant wa, gbogbo àwọn kòkòrò yẹn kò ní ráyè mọ́. Ẹlòmíì báyìí, pant ọjọ́ 3 ló máa máa wọ̀. Rárá, ẹ má jẹ́ kó máa rí bẹ́ẹ̀. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí òbò wa wà lálàáfíà, kóbò wa máa ta sánsán débi pé àwọn daddy wa báyìí, òbò wa máa máa dá wọn lọ́rùn, kóbò wa dùn ju òbò àwọn girlfriend wọn ta lọ. Iyì ibẹ̀ nìyẹn. Ẹ̀yin tèmi, a ní rí jù lọ lórí program lẹ́yìn. Èmi pàdé yín, Tóyìn Tòmátò. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.